So good evening, sir. So mo fẹ́ sáré fi the way tá ṣe máa record, I mean tá ṣe máa create Google Form yẹn. So guideline yẹn ni. So the first thing first is that ẹ máa wá síbi, ẹ máa sí browser yẹn, ẹ máa wá síbi search bar báyìí. So ẹ máa kọ Google Form. Ẹ lè kọ Google Form, so ẹ máa enter. So ó máa load, ó máa load, ó máa load. So ó máa load àwọn result yìí wá báyìí. Ẹ tẹ Google Form, máa load àwọn result yìí wá. So ẹ kàn máa click create and analyze survey, tàbí kẹ́ click the first one yẹn, Google Form. So ẹ jẹ́, let us use the first one, Google Form. Yes. So once tẹ́ bá ti click ẹ̀, ó máa gbé interface báyìí wá fún yín. Ó máa gbé interface báyìí wá fún yín. So tó bá ti gbé interface báyìí wá fún yín, ní tẹ́ kàn máa ṣe ni pé ẹ kàn máa kọ́, ẹ máa wá báyìí, ẹ máa click go to Google Forms. So ẹ máa click ẹ̀. Yes. So tẹ́ bá ti click ẹ̀, ó máa gbé interface báyìí wá fún yín. So ohun tó fi, the reason why tó fi gbé interface báyìí wá fún mi ni pé I've already signed in my Gmail account, because ẹ gbọ́dọ̀ sign in ní Gmail account yín sí system yín. So tẹ́ bá ti sign in yẹn, so ó máa require yín pé kẹ́ ẹ sign in ní Gmail before kó tó lè direct yín wá bí báyìí. So now tẹ́ bá ti wá bí báyìí, so here bí tá bá ti create Google Form ni. So this is the blank canvas for us to create Google Form from scratch, and here are some templates. Maybe if I create Google Form for course evaluation, maybe you want to ever evaluate our students yín, so ẹ kàn sáré yọ format yìí. Once they have to click lérí ẹ̀ báyìí, once they have to click lérí ẹ̀ báyìí, so ó máa gbé yín lọ, ó máa open báyìí. So ẹ kàn máa ṣe editing, ẹ máa tẹ editing, ẹ máa publish. So now a fẹ́ bẹ̀rẹ̀ láti scratch ni, a fẹ́ bẹ̀rẹ̀ láti scratch. Ẹ padà sẹ́yìn. So there are a lot of templates tó wà níbí báyìí. There are a lot of, so àwọn form tí mo ti create so far lélẹ̀, àwọn form tí mo ti create so far náà lélẹ̀. So àwọn form tí mo ti create so far lélẹ̀. So and ẹ já kọ́kọ́ sí, ẹ já sí form kan náà ká check yín, ká check ẹ. So form kan tá a create ni fún training tá a ṣe the other time by Digital Gem Foundation. So this is the form, and these are the response. Ilẹ̀ tí màá rán àwọn response yìí ni. Once they have to create form yìí tán, bó ṣe máa rí ni. So máa question máa ń báyìí, response máa báyìí. So response ni. So this is exactly how it will look like, the response after the respondents have filled the form. Bó ṣe máa rí ni. So now ẹ yára tètè lọ ká tètè padà ká check ẹ. So now I fẹ́ create a form from scratch. So what you are going to do is I will come to this blank. So ẹ máa click lérí ẹ̀. Yes. So now ó ṣe gbé wáyé báyìí, meaning pé we want, a fẹ́ create Google Form, I mean a fẹ́ create questionnaire. Questionnaire a fẹ́ create báyìí through Google Form. So a fẹ́ create it from scratch. A fẹ́ create it from scratch. So before ká tó create it from scratch, mo fẹ́ ká sáré go through àwọn nǹkan kan. So here, kíní tẹ́ ẹ rí yìí tó dà plus yìí, òun lè fi máa add the question. For instance, nígbà tá a máa open ohun tó gbé fún mi lélẹ́yìí. So tí mo bá fẹ́ add another question, so I can easily add my question here. What is your name?
What's your name? So that's one question. So mo fẹ́ add another question báyìí. Is it that I can duplicate me by duplicate, kí n duplicate the first one mo kọ́kọ́ create, nǹkan edit ohun tí mo fẹ́ jẹ́ kó wà ní báyìí. So or ká click eléyìí. Mo fẹ́ try láti explain àwọn kìíní. So ká click add question. You can easily add question from here. Ẹ ti pé o ti add. Tó bá fẹ́ add another question, we still click add question. So that's how tá bá ṣe máa add àwọn questions yẹn lọ nìyẹn títí táwọn fi ṣe tán. So now purpose eléyìí nìyẹn. Now purpose eléyìí is to import questions. Bóyá ti láwọn questions níbi kan tẹ́ fẹ́ import direct, so ẹ kàn lè import ẹ̀, but it will be better kí n farabalẹ̀ create it from scratch. So now here, ìyẹn lè fi add the title and description, title and description. So náà ni eléyìí meant fún. For example, jẹ́ n click ẹ̀. So ẹ rí pé title wà ní. So maybe demography data, maybe title mi nìyẹn, demography. So mo kàn lè kàn tó wá wù mí sí as description. So ẹ yá delete eléyìí náà. So that's the purpose of this add title and description. So now here, add image. Ẹ lè easily, ẹ lè import image sínú Google Form yìí very easy. Once tẹ́ bá ti click ẹ báyìí, so ó máa béèrè pé kẹ́ browse or from camera and all. So let's try it out. So let me look for my picture. Okay, yellow picture yìí. So you can easily import this picture into my questionnaire. So this is it. So but I need it. So here, ẹ máa lè fi add the image, I mean video. Bí ẹ máa fi add the image ni, ẹ fi add the image sí questionnaire yín. Ibi ẹ lè fi add the image sí, I mean video sí questionnaire yín. So now eléyìí àwọn fi create section ni, section ni. Huh. As we have here, this is one of the questionnaire tá a máa lò, tá a máa fi ṣe sample. So section by section A, section B. So tá a fẹ́ jẹ́ kó wà lọ́tọ̀ọ̀tọ̀, so èyí la máa fi create section, this one. So this is one section on its own. So we can easily create another section by clicking add section. So ẹ ti rí báyìí, you can easily write section A, section A. So you just write anything you want to write here. Maybe section A is a demography data. So maybe that's our section A. So this is section A like that. So and then I say my hard questions see ìsàlẹ̀. So I'm have bye bye, you can just add question. This is our section A, which is demography. Then you can ask, you can be like age or anything that have. So this is just a rough sketch. We still I'm gonna create original questionnaire. So that's the function of all this one. That's the function of all this one. So the another thing tí mo fẹ́ jẹ́ ká check ni answer format. Answer format. Now, what is your name? What is your name? And pé this particular answer nísìnyí. Okay, ẹ yá lo question kan ló jẹ́ questionnaire, one of the questions inside our questionnaire. So maybe gender. A fẹ́ lo gender nísìnyí, which is question 1. So maybe gender la fẹ́ lò ní báyìí, gender number 1. So a ti mọ̀ pé format answer questionnaire, I mean format answer fún this particular question will be either yes or no. It won't be a kind of àní since we are dealing with questionnaire, which is a quantitative method of gathering data. So method of research. So now these are question format tá a lè lò.
Bá ṣe ní question yẹn báyìí, a lè ní kí káwọn èèyàn kọ orúkọ wọn ní fúnra wọn. So we use short answer. This is short answer, short answer. So tí àwọn èèyàn máa ń fill form yìí báyìí, wọn ò ní opportunity láti fill, láti choose pé male làwọn or female. They will have to write it to inside the answer box. So that's the first answer format. So the second one is paragraph. So a lè easily add a paragraph pé at least they can write a long answer for gender. So that's the second answer format. And the third one is multiple choice. Yes, so multiple choice is the accurate answer format for gender, because a máa ní variable méjì or jù bẹ́ẹ̀ lọ, which is the first one is male. Okay, so tí a bá ti add ẹ̀ síbẹ̀ ni, ó tún máa tẹ̀ suggest àwọn, ó máa automatically, ó máa suggest fún yín. So ẹ kàn máa click lórí báyìí, lè add female. So tẹ́ bá sì fẹ́ click lórí ẹ lè click lórí add option yìí. Tẹ́ bá lè click lórí add option yìí, ẹ lè opportunity láti add another option. So let's say others. So question one ti dó bẹ́ẹ̀. So now ohun tó fún wa opportunity láti create irú answer yìí báyìí is multiple choice answer format. Multiple choice answer format. So tó wá wù wá náà, lè lo checkbox. Checkbox. So checkbox it will be like this. Checkbox will be like this, while multiple choice will be like this. It's almost the same. So the third one is drop down. I had answer as a drop down now. So let's try drop down. So this is drop down. So now ẹ já lọ fill, ẹ já fill kíní kárí bí drop down máa ṣe rí. Ẹ já fill Google Form wa. Ibi ẹ lè easily preview Google Form wa ká wo bó ní ṣe ó ṣe look like. So this is drop down, male, female, and so that's the drop down format, answer format. Now here, maybe ẹ fẹ́ nínú questionnaire yẹn, ẹ require àwọn èèyàn, tàbí gbàtẹ́sí bóyá ẹ fẹ́ lò fún kíní questionnaire, ẹ fẹ́ lò fún form náà ni, ẹ wá require àwọn èèyàn kí wọ́n submit bóyá bí certificate tàbí result tàbí nǹkan kan. So ẹ lè lo file upload. So they can easily upload their certificates and document that require to form yẹn. So this is it. So now, okay, ẹ padà sẹ́yìn díẹ̀. Okay, so gẹ́gẹ́ bí ṣe ń sọ lọ, so we are still on answer format, different answer format tá a lè lò. So a ti sọ multi short answer, paragraph, multiple choice, checkbox, drop down, file up. So a lè lo linear scale. So linear scale, a máa ń lò fún àwọn like strongly agree, agree, neutral, strongly disagree and disagree variables náà la máa ń lò fún. A máa ń lò fún. Then a máa ń lo multiple grid yìí, òun ló dáa fún all those type of variables. Òun ló dáa, this multiple grid, òun ló dáa fún jù. A sì máa débẹ̀, mo kàn fẹ́ fi nǹkan sáré show in overview. So a lè add the date mọ́ form wọn náà, then a sì lè add the time. So I think that is just the basic, that's the ó dà pé àwọn basic thing tó wà. Okay, another thing ni pé a ṣe máa sípa gbogbo ìsàlàyé fi. So ẹ lè change colour form yín yẹn, ẹ pé purple ló wà, ẹ lè change ẹ̀ sí blue, ẹ lè change ẹ̀ sí another colour, ẹ lè change ẹ̀ sí another colour.
Ẹ kí n bá ṣe ń change yẹn bí báyìí, ó ń change bí báyìí. Tó bá sì wù wá, a lè gbé image sí síbi òkè yìí. So ibi tá ti gbé image sí, tá ti choose, tá bá ti click bí báyìí. So a máa choose, a máa click bí báyìí, customize theme, then a máa choose image. So it's either ká upload image fún wa tàbí ká mú image, àwọn image náà ti fún wa. So ẹ jẹ́ á mú eléyìí, insert. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí bí báyìí, àti add image. A lè lọ́wọ́ wa tàbí add image, cancel. So now purpose eléyìí nìyẹn. So purpose eléyìí, a kàn máa fi ń preview ni pé fọ́ọ̀mù wa jẹ́ níta wo bó ṣe rí, fọ́ọ̀mù tí mo, I mean questionnaire tí mo create, bó ṣe rí leléyìí. So eléyìí setting yìí, yes. So setting yìí, tá a ti create fún gbogbo fọ́ọ̀mù wa tán, ká tó send níbí báyìí, a gbọ́dọ̀ wá bí setting yìí láti wá set àwọn kọ̀ọ̀kan. So tó yẹ pé fọ́ọ̀mù questionnaire tá a create ayọ̀ kan a fẹ́ fi, àbí yẹ kí fọ́ọ̀mù tá a create a fẹ́ fi collect email àwọn èèyàn lásán ni, a máa choose email, sorry, collect email. So tá a bá ti collect email bẹ́ẹ̀, the first question wa tó máa béèrè before kẹ́ tó lè fill ẹ̀ kí wọ́n tó lè fill fọ́ọ̀mù yìí or questionnaire yìí is email. You have to supply your email. There is no way before you can proceed to anything. You have to supply your email, but we don't want that. Fake, we are not collecting email. We just want to sample people opinion on certain event or certain based on our research topic. So here, limit to one response. Tẹ́ bá fẹ́ jẹ́ káwọn èèyàn tẹ́ pé tó bá ti fill fọ́ọ̀mù yẹn ẹ̀kan náà lẹ fẹ́ jẹ́ ká yí. As for me nísìnyí, bẹ́ẹ̀ mo rí fọ́ọ̀mù yẹn, ẹ wá fẹ́ jẹ́ kí n fill ẹ̀ jẹ́ kan lọ, opportunity ẹ̀kan náà mo ní láti fill. So ẹ máa tick bí báyìí báyìí. So meaning that ẹ̀kan náà mo lè fill fọ́ọ̀mù yìí tẹ́ bá send ẹ̀ sí ẹ̀kan náà. So limit to one response. But tẹ́ bá fẹ́ jẹ́ kí n lè fill ẹ̀ multiple times, so ẹ ní uncheck ẹ ní uncheck ẹ. So and then another thing is respondents can edit after submission. Ẹ pé àwọn fọ́ọ̀mù mìíràn pé tí n bá submit tán, èèyàn ó tún lọ opportunity láti edit padà. So tí a fẹ́ káwọn respondents kún opportunity láti edit answer wọn padà, so ẹ máa tick báyìí báyìí, ẹ máa tick bí báyìí, yeah. So another thing is see summary chart and text. Mo pé eléyìí wà very very important fún data analysis wa. Data analysis wa kó wà fi wà very easy. So a máa untick yìí báyìí. So yóò lè fún wa ní bar charts, àwọn tí wọ́n fill àti gbogbo àwọn questions wa ṣá. Ó máa ti bá wa solve gbogbo àwọn, ó máa ti bá wa solve ẹ̀ka rẹ̀ ṣá. In short, gbogbo response àwọn respondents, ó máa ti put in bar charts and all of that. So this one is very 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 important. So a lè máa tó àwọ̀, a lè má tick tó fẹ́ ká yẹn wọ́n fi jẹ́ kan lọ. So eléyìí edit àwọ̀, a lè uncheck, a lè má uncheck tó bá wù wá. But this one, mo kó wà very important fún at the end of the day fún data analysis wa. So ohun tá a fẹ́ wò nígbà yìí nìyẹn. So another thing, presentation. So presentation yìí, ó tún wúlò, òun náà wúlò fún data analysis. Show progressive bar, progress bar. Ah, sorry, kò sábà wúlò fún data analysis. Nǹkan máa ń show nísàlẹ̀ form báyìí tí wọ́n máa ń ṣe tó báyà nísìnyí, a ní form yẹn is three pages. So yọ kan tá a ti fill pages kan, kí ni yọ kan máa move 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 báyìí tí tá a fi fill form yẹn. So tó bá wù wá, a lè fill ẹ̀, a lè untick, a lè má untick. Shuffle question order. Tá a bá mú eléyìí báyìí, ó máa da àwọn question yẹn rú mọ́ra wọn. Then a sì ti tó ẹ̀ tẹ́lẹ̀ nígbà pa arrangement ní questionnaire wa. So we don't need to untick this. So show link to submit another response. So tá a fẹ́ ká yẹn multiple response ṣá. So táyà bá fill form yẹn tán, kí la fẹ́ kí wọ́n rí? So maybe thank you for taking your time To fill this form. So by the time I fill the form wa tán, n ta fẹ́ kí wọ́n máa rí ni. So a máa kọ báyìí dẹ́ ànígbàgbé, ká má gbàgbé láti save. Very very important, very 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 important. So save ní ti àti tán. So those are the function of this one. Those are the function of this one. Limit to one response. Tó bá fẹ́ ká yẹn wọ́n lè wọ́n answer sí questionnaire yẹn ju ẹ̀kan lọ, a máa take it. So this one is very important too for data analysis. So submit link to another respondent, so confirmation image and all of that. So a máa save it, a máa save it. So then the last thing tá máa check, tá máa ká tó go through one sample is tá bá create form wa tán, tá a ti create pátápátá, ti create pátápátá, so a máa wá by send. Yes, tá a ti send, ó máa gbé kíní wá fún wa, ó máa gbé kíní wá fún wa báyìí. So wá wà lè click lè collect email address, tó wà lè má take it. So now ohun tá a need níbí báyìí jù náà ni collaboration. Ibi tí n sọ ni pé tí èèyàn bá create Google Form, o lè add as many people as possible tí ó collaborate pẹ̀lú ẹ̀, tí ó lè máa rí response àwọn èèyàn, àwọn tó fún láti pé kí ìwọ fẹ́ kó máa rí response àwọn èèyàn, tàbí ká fi máa check ẹ̀, ká má fi ní ju number of respondents response tá need lọ. So a lè tètè stop ẹ̀, a lè tètè stop form yẹn tó bá ti dé, tó dé, ti dé iye number yẹn tá need tá fẹ́ kó fill form yẹn. So bí a ti máa add collaborate, láti máa collaborate, add collaborators. So láti add collaborators, a kàn máa click add collaborators. So a máa ti gba email àwọn ènìyàn kalẹ̀ through email ni. So tá a bá ti gba email wọn kalẹ̀, a kàn máa add àwọn ènìyàn yẹn báyìí. Bóyá ok, mo ti láyẹn kan bí báyìí. Ok, ẹ jẹ́ bóyá mo fẹ́ lo àwọn ènìyàn as collaborator. So mo kàn lè lo Àyìndé Ọlásùnkànmí 70, click collaborator, the first collaborator nìyẹn. Okay, again type ẹ̀ sí so that you can type one of my email address. I think Rauf, yeah, fi one of my Rauf, fi email address mi kan sí. Okay, Rauf Habib. A lè pick ẹ̀ báyìí bí wọ́n fẹ́, but at times tí wọ́n ṣe ń create kìíní, ó ní bẹ́ẹ̀ ṣe máa bá fẹ́ èèyàn mẹ́ta àbí mẹ́rin lè fẹ́ fún ní access láti edit, láti lè check response. So let's say Abi Rauf Habib 1995@outlook.com. So now pé èèyàn mẹ́ta lè fẹ́ fún àbí èèyàn méjì, tí a ti type ẹ̀ báyìí, comma, tí a fi comma sí báyìí, so ó máa add fún ara rẹ̀ bẹ́ẹ̀ ni. So tí ẹ bá ti fi comma sí, kò ní add. So the first person ti add bẹ́ẹ̀. So a lè tẹ another mail náà sí pé Rauf Habib 20@gmail, email yóò exist kọ́lọ́njọ́ gbà. So @gmail.com, a máa fi comma sí báyìí náà. So ó ti gbà. Ẹ kí n máa sọ pé email yóò exist. So ó ti gbé ẹ̀rọ sí ibẹ̀, ó ti gbà wọlé. So yá lo omi habib.isaac.net. So this is another person tá fẹ́ kó ní access sí,
Okay. Sharon, visitor comfortable.
tá fẹ́ kó ní access sí questionnaire wa. So tá ti parí báyìí, a tún máa fi comma sí, tá máa fi add ẹni yẹn, comma. So like that, as many as èèyàn tá a fẹ́ kó ní access sí questionnaire yẹn, access tí wọ́n ní ni pé wọ́n lè edit questionnaire yẹn, wọ́n sì lè máa track response of that questionnaire. So now here, a lè tá bá add Collaborator, you can add them as editor. You can only add them as editor. So by editor, they can check response, they can edit the form as well. So bí wọ́n fẹ́ add àwọn ènìyàn, so nǹkan ẹ̀ mo kàn lè sọ fún wọn pé you have been added as collaborator on this so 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 form, please accept and all of that. So tí a ti parí bẹ́ẹ̀ tán, a kàn send báyìí, send. Tá a bá ti send báyìí, so tó pa àwọn email yẹn exist nínú fi lọ eléyìí gan kó yọ lọ cause kò exist. So ó bẹ́ẹ̀ kó you are sending invitation to this email, this email. Anyone holding those invitation will have access. Share anyway. So ó ti lọ bẹ́ẹ̀ náà, àwọn yẹn wọ́n máa receive message nínú mail wọn for them to accept. It's just a click. Once they click accept báyìí, ó máa gbé wọn lọ form yẹn, so wọ́n lè edit, wọ́n lè share everything. So again, tẹ́ bá ti wá fi send báyìí, so ibi ilẹ̀ ti add collaborator, so ẹ fi mail wọn sí and all of that. Tá a fi mail wọn sí, ẹ click send and all. So that's máa add collaborator nìyẹn. So another thing tá máa check níbi send yìí ni, ok, bẹ́ẹ̀ ẹ fẹ́ send form yìí sẹ́nìkan sí email ẹnìkan direct, so ẹ kàn lè send ẹ kàn lè enter email ẹni yẹn direct from here, so easily ẹ máa send ẹ. So another thing is here. Another thing is here. So this is the link of the form. This is the link of the form. Nǹkan kan wọ́n fẹ́ fi nǹkan kan. Okay, there, this is the link of the form. So just àti parí báyìí. So tí wàá send link yìí sáwọn èèyàn, àwọn èèyàn ní go form yìí fill because ẹ tí jẹ́ kó ní public, ẹ tí fún ní public access. So what you do is that start to click send báyìí. Okay, what you do is that we come here. Okay. So a lè shorten URL wa tá a fẹ́ kó gùn ọ̀pọ̀, a ti click shorten URL báyìí, ó máa shorten. So a lè copy ẹ̀. It's as simple as that. So those are the basic things tá a need láti kọ́kọ́ check mọ̀ before ká tó create a sample of a questionnaire. So now those are those things mo fẹ́ ká check now. So now let's go to ẹ jẹ́ create original questionnaire báyìí. Original questionnaire. Ẹ jẹ́ close wa ní. Ẹ jẹ́ padà sẹ́yìn so that a máa fún wa ní a very fresh interface. So now we click blank, want to create from scratch. We are not using any template, so we have something like this. So now a fẹ́ lo questionnaire yìí pápápá. Questionnaire yìí la, I mean questionnaire yìí la fẹ́ lò. This questionnaire has already been designed, so òun la fẹ́ lò. So this is our questionnaire. So now this is the untitled form. So mi ti yá máa fi title form wá sí. So kí ni title form yìí?
Oh, thank you for coming. There is crisis. A very dangerous
Bóyá ká lọ research question was title of the form, influence of Sobi FM Auto Get program.
I thought Sir, don't tell me that you and her mother have driven her to harm herself.
So
Will you
So ẹ jẹ́ á lo topic yìí as our title. So once a ti copy topic yẹn báyìí, ẹ máa rí báyìí, ẹ máa paste ẹ̀. So automatically topic yìí máa ti reflect níbí báyìí, gẹ́gẹ́ bí ẹ ṣe rí báyìí. So this is our topic. This is our topic of the our research topic, which will be the title of the questionnaire. So now description of the questionnaire. So I'm gonna copy description now. So this is it. I'm gonna copy on now. So I have to copy it on. So form description, I'm gonna paste it síbẹ̀ again. So òun ní báyìí, òun ti dó báyìí, òun ti dó báyìí. So the first, another thing is, okay, instruction: kindly provide the following information, tick where appropriate. So instruction yìí náà, já copy ẹ̀ wá, já gbé síbi kó wà níbi description wa. So I'm description wa báyìí, like that. So instruction wa nìyẹn. So the next thing tá máa ṣe is to add section. Section, we have section A, which is demographic data. Demographic data. So a máa copy ẹ̀ báyìí, section A. A bá ti copy ẹ̀ tán, so a máa rí báyìí. Ìgbà mọ́ láti máa add section. So meaning that time I open for ni, this is the first thing tí wọ́n kọ́ máa rí. This is the first thing tí wọ́n kọ́ máa rí. But tá a fẹ́ jẹ́ kí wọ́n rí, to make it more organized, we should let them see the first. This is the first page tí wọ́n máa gbé wá fún wọn. This is the first page tí wọ́n máa gbé wá fún wọn. So to keep it organized. So now we want to add section. We want to add section. Section A. So I'm gonna click here by add section. Section A. So this is section. So another section has been added. Another section. So click section A. Section A.
Dad, Dave said my condition can be managed and can be treated and life-threatening stuff.
This is section A. So we add the description of section A, which is demographic data. Máa copy. Àwọn gbé sí àyìn báyìí. So this is section A. So now I want to add, now I'm add àwọn questions tó wà under section A. So to do that, I'm gonna the add questions. Tá a sọ lẹ́ẹ̀kan, I'm gonna click add questions. Ó ti gbé answer lẹ̀. So this is so questions. I'm gonna pick a question wa. Number one, gender. So number one, gender.
Maybe.
So automatically ó ti fún wa ní option. You have male, ẹ kàn máa click ẹ ní male, ó máa fi sí fún wa female.
And for Dad,
So prefer not to say.
and for Mom,
So tá bá sì fẹ́, tá bá fẹ́ yẹn náà, a lè add from here.
everyone out there
Bí cursor mi wà yìí, a kàn lè click add option.
battling this difficult ailment, I say yes.
So a máa lè add option tó bá wù wá mọ́. Tá bá sì fẹ́ cancel, tá bá fẹ́ delete option kan, a kàn máa wá báyìí níbi tó cross yìí, remove, remove, remove. So but let's have, ẹ jẹ́ á fi three variables sí. So a ti ní male bẹ́ẹ̀, so female ní wọ́n ti wà níbẹ̀. So not prefer not to say àti low number mẹ́ta. So ẹ rí i pé question format wa níbẹ̀ multiple choice ni. So wọ́n náà allow wa láti mú multiple choice like this. So that's the first question under section 1. So òun ti dúró bẹ́ẹ̀ ni. So now we want to add the second question. So now we add the second question, either of the two ni, either ká duplicate the first question yìí, a kàn máa edit ẹ̀, tàbí ká wá bí báyìí, ká wá bí add questions, which will be taking kind of much time.
So just duplicate here, duplicate. So this, you just duplicate the first question, put another second questions. Second question is age. Age. So copy and paste. So as a copy, I can paste age. So I can delete gbogbo àwọn variables eléyìí pé they are different. So òun náà is still multiple answer la ní bẹ́ẹ̀. We have below, option A is below 18. I'm gonna copy. So the first answer wa, first variable, so below 18. So I'm gonna add 18 to 24. I'm gonna fi add 25 to 30. I'm gonna fi add 32 to 38. Add 39 and above. So I'm gonna add this by. So now question 2 now is Dubai, which is under section A. Section 2 on is Dubai. So what we are going to do here is to still duplicate to add the third questions under section A. So third question is marital status. So I'm copy marital status, come here, paste it. So we cancel all these variables, cancel all these variables. So marital status standing by variables mélòó? Okay, single, single, single. So add another one, married, married, and the third one is divorce. So I'm gonna add the other divorce, divorce. So question 3 next you do by we are using the same format, answer format, which is multiple choice. So that's the first one. So that's the first one, which is under section A. Now I just section B by section B, which is frequency of exposure of electorate to Sobi FM's AutoGet program. So just copy section B over. So this section A, question 1, question 2, question 3. Now section B, okay, ká tó lọ, ẹ̀kíní kan bẹ tí wọ́n fẹ́ kàn báyìí. So ẹ ìpín gbàtà create question yìí tán, kíní required is very very important so that people will not skip some questions and answer some questions. Tá bá fẹ́ kàn wọ́n pa kún wọ́n some question, we have to toggle this button like this. So meaning it will require them to answer. Tó bá ti answer number 1, wọn ò lè lọ number 2. So it's the same thing happen here. Required. Tó bá ti answer number 1, wọn ò lè lọ number 2. Tó bá ti answer number 2, wọn ò lè lọ number 3. So it's very very important so that I only fill the questionnaire appropriately. So that is the first three questions on the under section A. So now we are going to section B. So we add another section. We come here, just paste here like this. Section B, you just copy this description, cut it, put it here and paste. So this is the description for section B. So now I'll be adding questions under section B. So we had click here to add questions. So can the question was section B. So do you listen to Sobi FM? That's the first question under section B. So we copy it, which is number 4 questions, paste it there. Do you listen to Sobi FM? So what's our variables? Our variable is yes or no. So automatically we set we have one. So see that you click yes, No. So maybe we can add maybe. So it depends on the variables that have low. Maybe we can easily remove it here. I don't want maybe. So we are still using multiple choice. So that's number 4. So our number 5, question 5 under section B is, do you listen to AutoGet program before the 2019 general election? Copy it. Come here. So now you just duplicate, paste it. This is question 5. So what's our, okay, our variable is yes or no too as well. So definitely I'm affiliated by and touch it. Question 6, duplicate, come here, section 6. So question 6, just click, copy the questions, come here, paste it. Question 6. Now question 6 here, variable is here, it's not yes or no. So we have very often, often, rarely, not at all. So now I can easily edit this one to often. Okay, very often, very often, very often, often, add another one, rarely. Then the third one is not at all, not at all. So question 6 one to do by under section B. So to add another one, click duplicate, copy, come here to copy our question 7, copy it, come here, just copy and paste. So then we had our variables. Okay, question 7. Okay, so our variable here are very high. Copy it, just come here to highlight and paste, high, paste, average, low, okay, and very low, very low. So these are the section. So these are questions under section B. So what you do, what you do by. So now to section C. Section C. Section C. So section C na the same thing la máa ṣe fóun náà. So sections tá bá rí pé they have the, okay, yes, àwọn sections tá bá rí pé they have the same variables, like strongly agree, agree, strongly agree, like strongly agree, strongly agree, strongly agree, and pé question section D, okay, yes, I section C wa, I guess I section D direct by. So section D, copy, I parí section B by. So ẹ yá lọ section C, question section D la copy. So ká má gbàgbé eléyìí náà, required and not required. They must fill it, they must fill it, they cannot skip it, they should not skip it. So very, very important. So now let's go to section yellow, section C. A máa lo question na section D fún. So wọ́n tó fẹ́ ká lọ section D ni pé wọ́n fẹ́ jẹ́ ká wò ó bó la ṣe máa to àwọn tó yẹ pé section tó yẹ pé they have the same variable, gbogbo wọn bá ní the same variable. Ó ní bá ṣe máa ṣe tó máa fi wà easy fún wa Àti fún àwọn respondent wa. So to add another section, we click, we come here, we click add section. Remember, I can add this, delete. So to add section, a gbọ́dọ̀ mú pé a highlight. Okay. Undo. Okay. Ẹ jẹ́ á move section yìí kúrò níbí báyìí. This particular section, ẹ jẹ́ á move it. So we can just move section. A lè reorder section yẹn bí báyìí. So section A, section B. Okay. Bí báyìí náà lọ wà, okay báyìí. Okay. Yes. Okay, okay. Yes, let us delete this section. Mo ṣe mistake add section yẹn sí ibi àárín yẹn. So ó ti ń gbà pé under rẹ̀ làwọn question 5 and 4 wà. So àwọn question yẹn ti bá lọ báyìí. Bẹ̀tẹ̀ ẹ sáré create omi. Section B. Section B, question 5. So did you so highlight this, duplicate, add it. So yes or no? Duplicate. Question 6. So put our variables here. Strongly agree. Agree, neutral, strongly disagree, then disagree. So this is our question 6. Let us move to section C direct. Okay, yeah, section C, which we are going to be using questions under section D4 because they have the same variables. So mo fẹ́ jẹ́ ká wo bá ṣe máa rí, bá ṣe máa to àwọn section tó bá ní the same variables tó máa fi wà very very easy fún wa. This section E and section D, pé wọ́n ní the same variables. Ẹ jẹ́ ká wọ́n section D now. So we are using section question under section D for our section E here. So ẹ ìpínlẹ̀ kí wọ́n tó add section yẹn, ó lọ add sókè. Ká gbọ́dọ̀ make sure pé àwọn cursor wa ó wà bí we are highlighted by, not like this. If you add section like this, ó máa lọ, ó lè lọ add sókè mi báyìí, tó máa disturb, tó máa disorganize everything. So máa pín bí you are highlight by, so tó máa add section báyìí, ó máa add sísàlẹ̀ mi báyìí. So jẹ́ add section, add section. So ẹ ti kó section yẹn ti add sí báyìí. So now section C. So máa cut mi báyìí kún bẹ́ẹ̀. Àwọn máa jẹ́ description wa, description. So wọn máa jẹ́ description wa bẹ́ẹ̀.
So now we are now add, okay, section C. Okay. Question section D la fẹ́ lò fún section C. So a máa wá bíbá, a máa click add questions. So we want to add question under section C. So now the first one is the political campaign program. Is it? So we are using section under question section questions under section D here for our section C because they have the same variables. So that will be question 7 here. So I'm gonna paste it. Section 7 here, I'm gonna paste it. Now, okay, no. Tó yẹ pé variables section tó bá ní the same variables ni bá ṣe máa ṣe ni once tá bá ti add the questions báyìí. So a máa wá bíbáyìí, a máa kọ́kọ́ change response yìí náà sí multiple choice grid. Multiple choice grid. A máa change ẹ̀ kúrò ní multiple choice. So a máa click multiple choice grid. So máa fún wa ní row and column. We now be asking, putting our question in this row and put our variables here. So ẹ jẹ́ kó add the question number eléyìí náà, first one. So we come here, we add the questions, and the second question. I'm gonna copy, I'm gonna paste it. Wọ́n tún máa rí báyìí náà. The third one, I'm gonna copy it, I'm gonna paste it. These are the three questions we of the same variables. Now come to me now on the rows you now paste our questions. See the rows you now paste our question, I'm gonna paste our questions. See, then I'm gonna be now fi àwọn variables wá sí. So now strongly agree, column 1, column 2, agree, column 3, neutral, add column, column 4, disagree. Then the fourth one is strongly disagree. Bá sì máa add gbogbo variables wà ní fún sections tó bá yẹ pé they have the same variable, ó máa wà very very easy. Kàtà ẹ pé tá a bá lo multiple choice, ó máa take time wa àti each questions la máa ṣe kọ variables yìí sí nísàlẹ̀. Ó máa take bẹ́ẹ̀ a fẹ́ lo variables fún gbogbo question. So that's it. That's why we are using multiple grid. So you see that a lo ká lo multiple grid tàbí ká lo checkbox grid. So it's still almost the same. The multiple grid is preferable. I can try it. So now as we gbọ́dọ̀ try, as we gbọ́dọ̀ ká má gbàgbé require yìí. So now ibi tá a bá dé, ẹ jẹ́ check form wa ká wo bó ṣe rí. So ẹ jẹ́ check form wa ká wo bó ṣe rí. So tá a bá fẹ́ check form wa, tá a máa wá ní preview. So this is our form, as I said. So this is the first section. Táyà máa rí tí mo fẹ́ fill form yẹn. So I'm gonna click next. Màá ti gbé next wá, ó máa gbé question section A wá fún, ó máa fill ẹ̀, fill ẹ̀, fill ẹ̀. So máa click next. Ok, ẹ jẹ́ á fill ẹ̀. So ẹ rí i pé kò lọ, ẹ rí i pé kò lọ lẹ́ẹ̀kan tí mo fẹ́. Ẹ máa wò next, kò ní lọ because n tí fill question 3. So wọn lára kíní tá à ń toggle mi báyìí lẹ́ẹ̀kan, required tá à ń toggle yẹn, tí a bá toggle ẹ̀ ni, àbá ìbá ṣì máa filẹ̀ bẹ́ẹ̀ easily, mo lè yọ next láì jẹ́ kí n máa answer question.
Ìtumọ̀ kíní ẹ̀ ni pé dandan dandan a gbọ́dọ̀ answer question yìí. Náà la fi toggle àwọn kíní yẹn, àwọn bíbáyìí bíbáyìí báyìí question 3. Ẹ kò tí ẹ ga toggle ẹ̀ báyìí báyìí. So the same thing with here. So the same thing ní báyìí náà. So the same thing question number 1 náà. So that's why ti ṣe tí n bá ti fill ẹ̀ kò ní lọ. So this is required. So single. Next. So these are section B. Do you listen to Sobi FM? Yes. Yes. So strongly agree. Next. So this is our section tá a dé ní third section. Tá a ṣe dé mi báyìí. So section mi báyìí báyìí ibi tá a ṣe báyìí. So òun ni ẹ ti pé ó ti gbé wá fún wa, ẹ ti pé ó wà very very easy. Kò ní fún wa wàhálà kásẹ̀ máa gbé strongly agree á tó sábẹ́ eléyìí. Gbogbo eléyìí, gbogbo variables yìí a máa lò fún eléyìí, gbogbo variables yìí a máa lò sí yẹn náà. So ó fún wa ní a lot of ó save for a lot of time. So that's my creating by nìyẹn. So that's it. So the next thing is we okay. So I had the gbogbo question tó wà ní under section C, section D, which is section C in our questionnaire, in our practical here, in our video here. So I easily had the one there. So the same thing I'm and I see the same thing very now. So just section E, which will be section D here, I think. Okay, yes. So I'm gonna add the section right. So section D, I'll paste there. Okay, I'm gonna paste this right as description. So I'm gonna add our questions well. I had our questions, all right. So for us to add our question first, because they have the same variables, strongly agree, agree, neutral. So I can change the answer format wá sí báyìí. A máa change ẹ̀ kúrò níbẹ̀, kúrò ní, a máa change ẹ̀ kúrò ní multiple choice sí multiple grid. So as easy as this one, tàbí la ṣe máa ṣe òun náà. Ẹ jẹ́ sáré ṣe òun náà báyìí. I had the first questions. It will be so the first questions there. I had the second one. I had the third one. I had one. Fourth one. So I'm had one. So I can add the variables on the, okay, which is SA, SA, agree, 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 neutral, and strongly disagree and disagree. So This one, strongly agree, agree, neutral, strongly disagree, and okay, disagree before strongly disagree, disagree. I say I can strongly disagree. So here again, so you have to just fill again. Ká wo bó ṣe rí. So this is it. So section here, you have to fill it, fill it, fill it, send it. Next. Fill it up. Next. So this is section C. Strongly agree, agree, like that. So next. Okay. So okay. Let's see. This is disagree. Okay, so yes, yes, continue. Next. Next. Aha, so here, so I put the same thing that in by now. So I can change the can be by variables here. Okay. Fẹ́ ká test ẹ̀ lẹ́ẹ̀kan sí. Next. So ibi báyìí a lè easily input sí instruction síbẹ̀ so that àwọn yóò fi mọ̀ kí ni ìtumọ̀ strongly agree, agree, S A N D S D. So a lè easily input instruction yẹn síbi òkè section wa báyìí, bí báyìí báyìí, ibi tí mo kọ answer sí, ibi tí answer wà yìí. Tá a fẹ́ fi instruction ṣe, a lè má kọ nǹkan síbẹ̀, a lè fi, that is A S A Is equal to strongly agree. So why A is agree, A is agree. So that respondent only if you understand the N is neutral. Y D is disagree. Y S D is strongly disagree. So I easily input the so tí mo bá check ẹ̀ nísìn, tí mo bá tún preview ẹ̀, so ó máa instruction yìí báyìí, ó máa gbé wá ní ibi òkè báyìí, wá níbi òkè báyìí, ibi òkè yìí báyìí, ó máa gbé wá so that you know if you understand it. So mo ó dà pé so simple, those are the steps tí ó require láti bá ṣe máa create questionnaire yẹn ni. So bá ṣe máa create questionnaire yẹn ni. So tí wọ́n bá ṣe tán, wọ́n lè easily submit. So ẹ jẹ́ á sáré, ẹ jẹ́ mo fẹ́ ká lo feature ẹyọ kan sí, fẹ́ ká lo feature ẹyọ kan sí so that ẹ lè lo òun náà. So ẹ jẹ́ á add another section, ká pè wọ́n ní section E, I mean section A, B, C, D. D. So section E. So section E wa, ẹ jẹ́ á lo bíbáyà section E, and by section E. Copy our description, paste it here. Feature you can have a check in me. So example, so we had our questions. So we can check in examples, this format, this answer format, linear scale. If you can test it on now. So this is how linear scale will look like. Just I copy any questions. So put it in. So linear scale lower by. So maybe here we have maybe our variable is, you want to text, okay. The kind of variables come. Okay, I get the variables in questions equal to variables in. So our variable is highly effective. So we put highly effective here. So maybe you want one to be highly effective. To be on a Likert scale, highly effective one la fẹ́ kó jẹ́. Why the last one, which is not effective, òun la fẹ́ kó jẹ́ 5. Just put it here. Then put requirements. So ẹ jẹ́ ká lọ preview ẹ̀ ká wo bí ṣe rí again ká tó proceed. So next. Next.
Next. So with add instruction ṣe lè ti reflect. Next. So this is another format tá lè lò gẹ́gẹ́ bí tí mo lò, òun ni tí mo lò ní báyìí nísìnyí báyìí. Last one tá a ṣe yẹn eléyìí. So result tó máa bó ṣe máa show ní báyìí, bó ṣe máa show ní báyìí. So tá a bá fẹ́ kan, a kàn lè wá add instruction síbi òkè yìí báyìí. Instruction wa lè wà bí irú bí báyìí. So instruction wa lè wà báyìí. Pẹ̀tọ̀ y1 is equal to highly effective. So 2 is equal to effective. So like that. So at the end of the day, tá bá parí, instruction yẹn wá dàbí wọ́n á rí bí títí wọ́n máa wà lókè ẹ̀ bí eléyìí báyìí. So what I pé this is the basic, most gbogbo ohun tọkàn tí basic steps tá need láti take tá a fẹ́ send, tá a fẹ́ design survey nìyẹn, questionnaire. So now we are done with designing our soft questionnaire. We can go back, come back here, change our pictures, picture, we can change it to any color, our color, any color you like. So another, this one is to preview. Another thing is, before we submit, come to setting. So as I said, we can toggle this one to collect email, but we don't really need it. So tá bá fẹ́ jẹ́ káwọn èèyàn máa, tá bá fẹ́ kí àwọn èèyàn lè submit ju ẹ̀kan lọ, respondent kan a fẹ́ jẹ́ kó lè submit, kó lè fill questionnaire ẹ̀kan lọ. So you can click, you can leave it. But tá bá fẹ́ jẹ́ kó submit ju ẹ̀kan lọ, a máa toggle ẹ̀, limit to one response. So yìí náà máa toggle by edit after submit tó bá wù wá. So this one is very, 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 very important for our data analysis to make the work very easy. So now láti setting tá a máa ṣe nígbà yìí náà ni. So ètò ara wù yín lè máa ṣe, ẹ máa save. So a máa have a presentation báyìí. So progress bar, if you like, you can just leave it. Shuffle question order. Tá a fẹ́ da question yẹn rú, tá a fẹ́ jẹ́ kó dàrú. So tó bá fill question yẹn tán, ohun tá a fẹ́ kó gbé wá fún wọn. Thank you. Tá a fẹ́ gbé wá fún wọn nìyẹn. So here, so gbogbo àwọn tá a need ní báyìí náà ni they are massive. So once we are done designing our questionnaire, so that's it. So that all this is all what we need here. So now after that, we now come here, send. You have to do some things here too. So as I said lẹ́ẹ̀kan, a lè invite èèyàn through collaboration báyìí. Yes, invite èèyàn through collab. So wọ́n kàn fi email wọn sí. Wọ́n fẹ́ invite ẹni kọ́rí kíní, wọ́n fẹ́ invite ẹni, wọ́n fẹ́ invite ẹni. So for them to be able to edit this and see the response progress, wọ́n máa rí báyẹn ṣe ń submit the response, then wọ́n lè change the form here at the same time. They can change it at any time. They can change the form at any time. The question inside the form. So purpose ibẹ̀ yẹn nìyẹn. Now here, kẹ́ tó share collaboration, ẹ padà sẹ́yìn, send.
Bẹ́ẹ̀ ti get níbí báyìí, add collaboration. So kẹ́ tó share collaboration, bí fọ́ọ̀mù yìí ṣe wà, tẹ́ bá kàn copy link yìí bá tẹ send ẹ̀ sáwọn èèyàn, àwọn èèyàn ní wọn ò ní rí ṣí, wọ́n máa ní kí wọ́n contact yín kẹ́ ẹ fún wọn ní access. So that to make it public, ẹ máa wá bí báyìí, ẹ restricted, only people added can open this link. So àwọn tẹ́ bá fi síbí nìkan iná wọn ò lè rí link fọ́ọ̀mù yìí ṣí. Tẹ́ bá fẹ́ gbogbo àwọn èèyàn tó bá ti ní link yìí lọ́wọ́ kó máa rí fọ́ọ̀mù yìí ṣí, ẹ máa kọ́ wá bí báyìí náà, ẹ máa change. Ẹ rí i pé restricted, ẹ máa change ẹ̀ kó ní báyìí. Anyone with the link. So link yìí báyìí, tẹ́ bá send ẹ̀ sí gbogbo èèyàn, gbogbo ẹni tó bá ní link yìí lọ́wọ́ báyìí, they will be able to fill the questionnaire link yìí. So it's a shareable link. So gbogbo ẹni tó bá ní link yẹn lọ́wọ́, they will be able to share the questionnaire. They will be able to answer the questionnaire. So one of the functions tá a gbọ́dọ̀ kíyèsí níbí báyìí ni, then a sì gbọ́dọ̀ click it done. So to add collaboration again, you can come here, add collaboration. So at the set everyone on the internet with this link can edit. So a fẹ́ add àwọn èèyàn síbi báyìí kí wọ́n lè rí, kí wọ́n lè edit, kí wọ́n lè ṣe everything before mi. Gbogbo àwọn tó bá add síbi mail yìí báyìí, wọ́n lè ṣe anything tí wọ́n bá fẹ́. Anything tí mo bá lè ṣe gẹ́gẹ́ bí èmi tí mo create ẹ̀, àwọn náà lè ṣe ń bẹ̀. So mo ti send ẹ̀ sí wọn, wọ́n máa receive as mail, then wọ́n máa accept. So, and that's the end of this questionnaire. That's the end of step by step post. These are the step by step process on how to create questionnaire with the Google Form. So step by step. So I form one form that creating. So bá ṣe máa create ẹni yẹn. Alright sir, ó dàbọ̀ sir. Tó bá ní any questions sir, ẹ reach out sí mi.